Orúkọ mi ni Alfa Yahya Ibrahim Alabi Damiluka, ọmọ ìlú Ìlọrin. Ẹ ṣeun púpọ̀. Ní tí a wá ṣe, tá a bá ń gbọ́ pé ọ̀rọ̀ tó ń lọ tó gbé wa náà wá ní ọ̀rọ̀ tó ń lọ tó gbé wa wá ni pé jẹ́jẹ́ wa lájòkó wa, a sì fi ara ní ẹnìkankan. Kódà bí a tẹ̀ mọ́ pé láwọn kan bẹ tí wọ́n ń gbé ìṣẹ̀ṣe sí nílùú Ìlọrin, àfi wọ́n lẹ̀ wọ́n bẹ́ẹ̀ ní lákùndínú wálé ẹ̀dín. Ṣùgbọ́n èyí tí wọ́n gbé wá tá a fara mọ́, tí a sì mọ̀ pé ní Ọlọ́run ó sì gba agbára ní ọwọ́ gbogbo àwọn tí wọ́n pètè pè lórí Ìlọrin nípa rẹ̀, òun náà ni pé wọ́n fẹ́ sọ ìlú Ìlọrin di orísun fún àǹbóṣà. Òun rọrùn láti ti ríra wa kójọ, kọ́dà àtúnpọ̀ tó kọ́dà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹ̀lú òkútọ́ lọ. Ìdí tí mo fi bẹ̀ ni pé tí a bá wo bí Ìlọrin ṣe wà, àṣà kan tá a máa ń dá, Ọlọ́run kó jẹ́ kí bàbá Mákà mọ́ pẹ́. A ní Ìlọrin ọ̀gọ̀, ọ̀sọ́mọ Ìlọrin kan tó gọ̀. Wọ́n tó bá sọ pé wọ́n gọ̀ sáti sọ ẹnìkan nílé yìí bí bálábẹ́ lọ́gọ̀ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sí ọmọ Ìlọrin kan tọ́já sí wípé ní ń ṣẹ̀ṣẹ̀ sí. Tó bá wá sọ pé ní ọmọ Ìlọrin tí ṣẹ̀ṣẹ̀ sí bẹ́ẹ̀, kó dákọ̀ títa gbolé wọn yìí tí wọ́n ń ṣe. Àwọn àfáà tá a dìde yìí, kò sẹ́nìkan tó fẹ́ nìkan kan kọ́kọ́, torí pé ní ọ̀rọ̀ ẹ̀sìn ni. Nítorí ọba sì jẹ mọ́rọ̀ ẹ̀sìn, ò gbọ́dọ̀ máa retí kí wọ́n pè ọ́ kó tó wá ṣe. Ètò kó àwọn àjọ nísìn látòrí pé ní àwa alákan pé ní ó yẹ ká fi hàn bàbá ọba ìlú Ìlọrin pé gbogbo àfáà Ìlọrin ni wọ́n kún wọn lẹ́yìn lórí pé ní wọn ò fẹ́ kí ṣẹ̀ṣẹ̀ ọmọ sí nílọrin. Ìbéèrè ń da púpọ̀. Ojú tá a fi ń wò wá ní ayé ti lajú, ayé ti ṣe kìíní kan. Àkọ́kọ́, gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé yẹn, ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ lọ́lọ́ lè jù. Tá a máa sọ̀rọ̀ ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ọmọlẹ́yìn Kristi, ẹ̀sìn ọmọlẹ́yìn Ànábì Musa lápẹ̀lẹ́ Yahudi, àwọn yẹn ló pọ̀ jù nínú gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé. Tá a bá wá níbi ẹsẹ̀ fẹ́ gbé níbèrè yẹn, ọ̀dà púpọ̀. Ìlú kọ̀ọ̀kan ní máa lálàádá rẹ̀. Kọ́lá ní Nàìjíríà níbí náà, wọ́n níbi tí wọ́n fún kálukú lọ́wọ́ rẹ̀ sí pé ní wọ́n bá ti kàn kán báyìí o, bílù bá ṣe fẹ́ ní bá wọn ṣe. Àwa náà lè láyà kálọ̀ lẹ́ Ìgbò sí kálọ̀ lè máa fọwọ́ lálẹ́ ńbẹ̀ pé mùsùlùmí ni wá ń bẹ̀ àbùtá kan nínú ẹ̀ tó ń pẹ̀lú pẹ̀lú àwọn ọmọ Ìgbò ń bẹ tán jẹ́ mùsùlùmí. Ó níbi tí wọ́n ti lè ṣe mọ́. Àwọn ìlú kan bẹ, mo láwọ̀ ọ̀rẹ́ kan rí nígbà wọn lọ lè ṣe kíní jẹ́ sáfìsì láwọn ìlú ilẹ̀ Ìgbò, wọ́n níbi táwọn ti lè kan mọ́sálásí, káwọn tó ní mọ́sálásí kì í sọ̀rọ̀ mẹ́ẹ̀lì kan síbi táwọn wà, kò tó bẹ́ẹ̀ ni. Kọ́dà tí wọ́n bá tún láwọn tíráì láti kírun ta gbàgbà, wọ́n tún wá sun ojú bí wọ́n ti kírun níná, wọ́n láwọn tí wọ́n dà lẹ̀. Ìlú kọ̀ọ̀kan ní àwọn àlàáda títí wọn tí a sì lè sọ pé ní káwọn kan mọ̀ sí tiwọn náà bẹ́ẹ̀. Àmọ́ èyí táwa dúró lé lórí tó rà àwọn ibi tí wọ́n ń lọ, ibi tí wọ́n ń lọ òun náà ni wípé ní wọ́n fẹ́ sọ ìlú Ìlọrin di ìlú ẹlẹ́bọ. Ara tí wọ́n fi mọ̀ pé ní èyí tí ń jẹ́ Ìsìláàmù náà nù. Àwọn náà wí nísìn, wọ́n láwọn ti wá lọrin tipẹ́, ṣùgbọ́n ibi táwa ń lọ níbẹ̀ ni pé nígbà tẹ́ wà lọrin tipẹ́, àwọn tí wọ́n wà lọrin tipẹ́ ìwọ̀n òdìdè. Àwọn tí wọ́n ń dìde fún wọn lónìí làwọn tí wọ́n ń bọ̀ láti ta, tí wọ́n ń pariwo pé ní à ń fẹ́ wá gba ẹ̀tọ́ Yorùbá fún wọn. Wọ́n tẹ̀ tí wá dàrú mọ́ wọn lójú sí àmì tá a fẹ́ mú nínú gbogbo ẹ̀ báyìí. Ṣé ẹ fẹ́ gba ẹ̀tọ́ Yorùbá fún wọn ni àbẹ fẹ́ gba ẹ̀tọ́ oníṣẹ̀ṣe? Èyí tí ọ̀pọ̀ yé wa nù ni. Gbogbo àwọn tí wọ́n wá ní ìsìn tí wọ́n sọ̀rọ̀ yìí yányán, àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe ti Kwara àtàwọn tí wọ́n láwọn wà nínú Ìlọrin táwọn ọmọ wọn táwọn mọ́ra wọn, wọ́n láwọn ọ̀ràn wọn níṣẹ́ pé kí wọ́n wá sí Kwara, wọ́n sì gbé sórí kí tí Buhari kí wọ́n fi bò kí wọ́n lẹ́yìn lè rò bẹ́ẹ̀ lè láyà pé ní ìtẹ́ pọ̀ wá ṣe òun náà ní pé ní àkẹ́sàdúrà dandan. Tá a bá sọ̀rọ̀ gba freedom, gbogbo tí jẹ́ freedom láyé ọ̀gbọ́dọ̀ débi tí jẹ́ tẹ̀lómi o. Tí a bá lò ní freedom àti lè máa mu sìgá, ọ̀gbọ́dọ̀ mu sìgá ni tó ti mọ dèmí láàmú. Bẹ́ẹ̀ náà gbogbo àwọn nǹkan tó jẹ́ mẹ́sìn báyìí, àwọn wà bá wọn jà o. Tẹ́gbà wá fẹ́ bá wọn jà ní àmọ́ntọ́ ẹ̀ka sí kọ́dà àwọn ò ní kúrò wọn mọ́ nínú Ìlọrin. Ṣùgbọ́n nígbà tí wọ́n ra wa wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa náà fi wọ́n lẹ̀ wọ́n bẹ́ẹ̀ sáwọn bá ti ń lọ, Ọlọ́run lọ́mọ tó sì dájọ́ yín. Èmi ni mo kọ́kọ́ kọ́ gbé jáde lórí Facebook, torí njọ́ tí àwọn oníṣẹ̀ṣe ohun tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń jẹ́ kó yé pé ní àá ẹ wọ́n pè nǹkan ní odò Iyemọja, ẹ wá ní àwọn káwọn ni ṣẹ̀sì máa pé ní nǹkan kan ní máa bí nǹkan kan, ó lè yẹ kó orúkọ ẹnìkan ti jẹ́ bẹ́ẹ̀ rí tí àdúgbò fi jẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ yìí ni. Èmi mo kọ́kọ́ gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ sì sọpọ́tì pé kí wọ́n yí odò ní padà, torí pé ní bóyá orúkọ tí wọ́n pè ń gan ní motivate wọn tá a fi ń rò pé bóyá tó lè gbà wọ́n lání. Tá a bá lè sọ lórí orúkọ míì, ká sọ ní odò kí ni o, odò okolówó, kí wọ́n máa pè ní odò okolówó. Ó ti kó gbogbo yún, ó sì mẹ́pẹ́ pẹ̀lú ògùn tọ́lọ́run ọba tó fún wa ṣe bí ẹyẹ ń kọrin, ẹyẹ ń sunkún ní tẹ́lẹ̀, ta ló máa pèlè ẹyẹ ń sunkún ni?
Àkọ́kọ́ nù tí a bá wá dínnímọ́lé níjọ́ wọ́n sọ di wọlé dé àti àwọn àyè míì bẹ́ẹ̀ lọ, wọ́n dà òkè àǹdí ní àti sọ́dí òkè àdínì. So gbogbo orú àwọn bá ní ká bá yí padà, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé Ìlọrin ó wà tolerance púpọ̀ lórí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan? Èyí tí ń ṣẹlẹ̀ ní pé gbogbo àwọn tí wọ́n máa ń lodò lọ lè wẹ̀, tí wọ́n láwọn lè fọ orí, wọ́n láwọn lè àìmọye tá a máa ń kà wọ́n láwọn odò kọ̀ọ̀kan tí wọ́n kàkà wọ́n ẹ̀ sáà wọ́n máa ṣe tí wọ́n lọ bẹ́ẹ̀ níbẹ̀ nínú wà tẹ́lẹ̀. Wọn ò ṣẹbọ ń bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ wọn mọ̀ níjọ́ táwọn náà lọ láwọn tí wọ́n jẹ́ títí Ìlọrin àbí ti Kwara tán láwọn lọ yìí, wọ́n ẹsẹ̀ wọn bẹ̀ ni. Ìgbà wọn débẹ̀ wá ní àwọn egbodò yìí àyìn àwọn náà fẹ́ rárá wọn sọ. Irọ́ gbogbo tí wọ́n wí ní ńgbà tí wọ́n fẹ́ da nǹkan, wọ́n fẹ́ yí tàn padà. Èyí tí ó tẹ̀ wá yà mẹ́rin jù ní sí pé ní ńgbà tí wọ́n sọ̀rọ̀ pé ní Iyemọja, Iyemọja ni làwọn sọ̀rọ̀ nípa rẹ̀. Èwo lẹ̀ ń fẹ́ nínú gbogbo ẹ̀? Torí ó ti dàrú nísì. Ṣé Ọbàtálá lẹ̀ ń sìn ni, àbí Iyemọja lẹ̀ ń sìn ni, àbí Odùduwà lẹ̀ ń sìn? Àìmọye òòṣà tí ń bẹ lóríṣiríṣi tẹ́ lẹ̀ ń sìn. A sì sọ fún yín pé àwọn tí wọ́n fún yín láì fẹ́ mọ́ wá sí lọ́dọ̀ tìta wọn, wọ́n fún yín láì nù àlè lọ́lẹ̀ dọ́dọ̀ ibẹ̀ ní ìsìnkálẹ̀ afẹ́ kọjá yìí wá. So ìdí eléyìí, àwọn tí wọ́n láwọn sí bí ẹni wọ́n fún yín nígbà tí wọ́n fi ń sìn. Ẹ̀sẹ̀ ta lọ́nà ń pọ̀, àwọn tí wọ́n tó wá kó bá tó wá pọ̀ tí à ń bá wọn fídíò tí kálukú ń post. Àyẹ́kẹ́ wò ó pé ní àwọn kan bẹ tí wọn ò ní etí ń jẹ́ pé kí ìlú tó wọ́n fẹ́ kó yàjẹta lọ lọ́ọ̀ni, torí pé ní etí ta lọ́lọ́run ṣe fúnra rẹ̀. Ẹnìkan tó sẹ́yìn ọ̀kan sí mi lónìí níbi tí ń ti ń sọ fún ìyá kan pé ní ìsàn jagunjagun sí máa ń sọ fún ìyá ìyá tí à ń sunkún tó ní ànẹ́bí yìí kò ní dáa fún Ọlọ́run yìí kò ní dáa fún gbogbo ṣé wí wọn. Èyí ò káwọn àfàtò rẹ̀ gbogbo wọn náà ti mọ̀ Ọlọ́run yóò mú níbi yìí ni. Lọ́ọ̀yà àwọn tó wá ń sọ̀rọ̀ kan tó yẹ kí ọmọ ìpè ní gẹ́gẹ́ bí lọ́ọ̀yà kọ̀ yìí kọ̀ sọ̀rọ̀ débẹ̀ o, ó ní wọ́n lù ú ní ẹ̀wọ̀n, ó ní wọ́n lù gan, àfi kó púfù àwọn tí wọ́n lù níbẹ̀. Tẹ́pẹ́ àwọn tí wọ́n jẹ́ wọ́dà níbẹ̀ tí wọ́n bá mẹ̀tọ́ tí wọ́n kan, ó yẹ kí wọ́n lè gbé lọ́ọ̀yà nǹkan fúnra rẹ̀ lọ́tọ̀ pé ní ó láàlú wá má wọn tó lù wá, téèyàn lè máa dẹ́mọ́ ni, àìmọye dẹ́mọ́ téèyàn lè máa dẹ́mọ́. So èyí wòye sọ̀rọ̀ irú ta lọ́lọ́ nísìn àti mọ̀ pé ọba àwọn ẹ̀yà fáàlù kọjá ni, ó sì sọ tí òun ò lè dìnnà rẹ̀. Ọ̀pọ̀ lóríṣiríṣi inú ẹyọ kan tí mo lè mú jáde nínú rẹ̀ òun ni nípa pé ní àfọ òkúta gidi ọba ló kọjá tó ti yé báyìí. Ó jẹ́ kó yé iye pé ní òòṣà ń bẹ nílé wọn, ibi tó bá ti jẹ́ kó òòṣà bá ti wà, kọ́dà nǹkan mú wá káwọn olóògùn bí ìyá Yemọja náà ṣe wí títẹ̀ náà. So eléyìí náà tó bí àfọ òkúta gidi bá lọ dé tó lè gbọ́rọ̀ jáde. Bẹ́ẹ̀ náà ni àwọn àfáà mi, torí àsìkò yín àti tẹ́wọ́lá àti gbogbo wa ti mọ̀ tẹ́lẹ̀, ẹ̀ má jáde pìtẹ́ tọ́ ọlọ́wọ́ kọ́ gómìnà máa ṣe tó ti yé àyọkọ̀ gómìnà máa ṣe ní ẹ̀dá kẹfà sàmì dáadáa. Ọlọ́wọ́ kọ́ máa ṣe ní tó ti yé kò sí tá a ṣe, àmọ́ náà kọ́ máa ṣe.
Àmín.
Àwọn náà ò ní sọ pé láwọn ọ̀tẹ̀ fi rẹ̀ lẹ̀ ẹ̀ wọn ò ní sọ tá bá sì sọ ọlọ́wọ́ kọ́ wọn máa ṣe ní ẹ̀ ká má wí jù bá ní lọ, torí pé ní kí n ti ń jẹ́ ìlú Ìlọrin, Kwara, mùsùlùmí náà lọ́pọ̀ jù báwa máa tara lóko tó ti yé. Ọlọ́run sì wá bá wa ṣe, kálukú ní dábàá títí tiẹ̀, kì í ṣe pé bóyá káka àwọn ìpè ní gbogbo àti stéètì kan ti wí o, ó ti dandan fún gbogbo stéètì yòókù láéláé. So ìlú bí ìlú bá ṣe tóbi tó, bí èèyàn rẹ̀ bá ṣe pọ̀ tó náà lòun náà consider kó fi lè wọlé election míì. Bí tí mo lọ nìyẹn. So gbogbo orúkọ kálukú ló ṣe lọ́mọ wo ìwọ ló tóbi jù lọ fẹ́lẹ́ jù yóò tó jẹ́ kó gbé decision. So bí ó ṣe rí nù, àwọn ò ní gbà kí àwọn ẹlẹ́bọ tí wọ́n ń pera wọn lóníṣẹ̀ṣe kí wọ́n máa bọ̀ wá sínú.